Í ṣe mi mọ̀ ọ́ ṣe, kì í ṣe agbára mi, kì í dẹ̀ kì í ṣe títóbi mi ló fi dá mi sí o bàbá. Àní kì í ṣe mi mọ̀ ọ́ ṣe gbogbo wa, kì í dẹ̀ kì í ṣe agbára wa, kì í ṣe títóbi àwa lẹ fi dá wa sí o bá. Torí Ọlọ́run àgbáyé o, you are mighty. Ọlọ́run àgbáyé, you are mighty. Ṣé bí wọ́n ló fojú ọ̀run ṣaṣọ bora? Ọlọ́run àgbáyé o, you are mighty o. Bàbá dáadáa, olóore ọ̀fẹ́, oníbú tó pọ̀ ní ọrẹ, aláàánú jùlọ, ọba àwọn ọba, ẹlẹ́bùrú ìkẹ́, àwa tún ṣe dánsákì fún ọ lónìí, olórí ayé.
Kábíyèsí.
Kábíyèsí, ajíni apani alani, ọba tó mọni tó tún mọni, paríparí ọlá, perengede ògo, àrí ìró àlá, ọba tó ń jẹ mímọ́, tó ń wọ mímọ́, tó tún fi mímọ́ bora. Ìwọ náà la ṣèbà fún kábíyèsí ẹni sáà tá a wà yìí. Ẹ ọ̀rọ̀ àṣẹ ló tún balẹ̀ gùdẹ̀ sórí tẹlifíṣàn yín ní sáà yìí, ní gbogbo ibi tẹ́ tí ń wò wá. Gbogbo ẹ̀yin olólùfẹ́ wa pátápátá níbi tẹ́ wà káàkiri gbogbo ìlú, títí dé Kotonu, títí dé Ivory Coast, títí dé ìlú ọba, títí dé ìlú òyìnbó, gbogbo yín la kí. Yétúndé Adéyẹmọ lórúkọ tèmi. Ẹ mọ̀ pé tẹ́ bá ti rí ojú yìí ẹ ní ṣísẹ̀ntẹ̀lé níkànnì yìí ní gbogbo ọjọ́ Sunday ní àkókò yìí, kẹ́ ẹ mọ̀ pé ọ̀rọ̀ àṣẹ tún ti sọ̀kalẹ̀ nìyẹn. A sì gbàládùra wípé ọ̀rọ̀ náà yóò sì wá sí ìmúṣẹ nínú ayé tèmi àti yín. Kò wá sẹ́ni méjì, kò sí ajíhìnrere méjì, ajíhìnrere ìgbà wa tí Ọlọ́run ń lò lọ́wọ́lọ́wọ́, tó ń ṣiṣẹ́ ìyanu, tí ọwọ́ wọn ń gba, tí Ọlọ́run ń gba ọwọ́ wọn ṣiṣẹ́ agbára, tí Ọlọ́run ń gba ẹnu wọn sọ ọ̀rọ̀ àṣẹ, the evangelist himself, evangelist gangan, ajíhìnrere Olúwaṣeun Israel Akínwándé, bàbá ọ̀rọ̀ àṣẹ. Wọ́n tún ti wà níkàlẹ̀ lọ́jọ́ tòní láti sọ ọ̀rọ̀ àṣẹ sí inú ayé tèmi àti tìwọ. Ìwọ náà farabalẹ̀ kó ké sára alẹ́, kó ké sérò ọ̀nà, kò sì mú gbàgbọ́ ẹ̀ dání. Ó dá mi lójú pé yóò sì mú ọ lára dá. Bàbá wa, Kásán akúdédé àsìkò yìí, àwa nìyẹn sá.
Mo kí yín o. Àǹtí Yétúndé, Ọlọ́run á wà pẹ̀lú yín.
Àmín, àmín.
Òkè òkè lọ́lọ́run ó máa gbé yín lọ.
Àmín Jésù.
Àṣẹ jáde lọ́sàn-án yìí wípé yóò dára fún yín.
Àmín Jésù.
Mo ní yóò dára fún yín.
Àmín Jésù.
A ti wà nínú oṣù kẹta o. Mo pàṣẹ fún gbogbo àwọn tó ń wò wá lórí orí TV ní ọ̀sán yìí wípé nínú oṣù kẹta yìí, oṣù ìtẹ̀síwájú, ohun gbogbo tẹ́ ẹ bá ti dáwọ́lé lóṣù yìí, ó yá kó tẹ̀síwájú.
Lórúkọ Jésù. Lórúkọ Jésù. Lórúkọ Lórúkọ Jésù. Àmín Jésù.
Àwọn agbára kan wà tó ń dá ènìyàn dúró.
Lórúkọ Jésù.
Agbára má kọjá abẹ ló ń pè wọ́n. Àǹtí Yétúndé, agbára má kọjá abẹ ló ń pè wọ́n. Èmi ò mọjọ́ àbí ìgbà tí agbára yẹn ti dẹ́ dúró sójú kan, ṣùgbọ́n ọ̀rọ̀ Olúwa jáde lọ́sàn yìí wípé nínú oṣù kẹta yìí, ó agbára yẹn ò tún rí ẹ dá dúró mọ́.
Lórúkọ Jésù. Àmín Jésù.
Mo ní agbára yẹn kò tún rí ẹ dá dúró.
Àmín Jésù.
Ó ní kí n sọ fún yín wípé ẹ tẹ̀síwájú, ẹ tẹ̀síwájú nínú oṣù kẹta yìí, ó yá, ẹ tẹ̀síwájú.
Àmín Jésù.
Bẹ́ẹ̀ ló ṣe máa rí.
Àmín.
Torí àkókò wa, kí ni nǹkan tọ́lọ́run fẹ́ bá wa sọ? Ìrìn àjò tá a fẹ́ rìn yìí, ó máa tẹ́kì wa ní ọ̀sẹ̀ 2, èmi àti next week.
2 Ọ̀sẹ̀ ilé ìyàtọ̀sẹ̀ tó ń bọ̀.
Ọ̀sẹ̀ eléyìí àtọ̀sẹ̀ tó ń bọ̀. Gbogbo ẹ̀yin tẹ́ ń gbọ́ mi nílé, mo fẹ́ kẹ́ ẹ múra sílẹ̀ o, nítorí pé Ọlọ́run máa bẹ̀ yín wò.
Àmín lórúkọ Jésù.
So ìwọ tó bá ti ní omi, òróró, handkerchief, nǹkan tó bá tiẹ̀ ti lò tó fẹ́ fi ṣe ohun ìṣe agbára, mo fẹ́ kó o mu síwájú, kó o mu sítòsí, nítorí pé mo máa gbàdúrà lórí ẹ̀. Àwọn agbára kan wà, wọ́n ń pè wọ́n ní agbára má jẹ́ àṣerere.
Agbára má jẹ́ àṣerere.
Ìkan tún wà, wọ́n ń pè ní agbára má jẹ́ alọ. Ìkan tún wà, wọ́n ń pè ní agbára má tẹ́pẹ́.
Kábíyèsí.
Ìkan tún wà, wọ́n ń pè ní agbára má gbé nǹkan rẹ̀ ṣe.
Kábíyèsí Ọlọ́run.
Àwọn afẹ́ ṣiṣẹ́ lórí ẹ̀ lọ bẹ́ẹ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀, ṣùgbọ́n nǹkan kan wà tó máa ń ba irú àwọn agbára yẹn jẹ́. Òun ló máa ń bà jẹ́. Torí ẹ̀ ní ọ̀rọ̀ ìrìn àjò tá a fẹ́ rìn yẹn, ó ní ìbẹ̀wò láti òkè wá.
Ìbẹ̀wò láti òkè wá.
A ti sọ̀rọ̀ nípa ìṣẹ́gun láti òkè wá. A ti sọ̀rọ̀ nípa ìpèsè láti òkè wá.
Láti òkè wá.
Gbogbo ẹ̀ láti òkè wá, ọ̀rọ̀ láti òkè wá. Ṣùgbọ́n lẹ́nìí lọ́sùn yìí, òun ní ìbẹ̀wò láti òkè Kí ni wọ́n ń pè ní ìbẹ̀wò láti òkè wá?
òkè wá.
Èyí ni wípé Ọlọ́run ó rán ènìyàn, ó rán ènìyàn sí ayé ènìyàn.
Òun fúnra rẹ̀ ó bẹ ilé ayé ènìyàn wò. Ó ní pé kí aláàánú kókọ̀ wọlé, kókọ̀ wá báyàn, kókọ̀ wá kíyàn. Aláàánú kan ṣoṣo tó máa fàyàn kúrò nínú wàhálà, nínú ìṣòro. Èmi bẹ̀ Jésù lọ́sàn-án yìí, gbogbo ẹni tó rí àmì ṣe, aláàánú kan ṣoṣo tó máa connect ẹ, aláàánú kan ṣoṣo tó máa mú ẹ kúrò nínú ogun tó ń jayé rẹ yẹn.
Lórúkọ Jésù. Lórúkọ Jésù. Lórúkọ Jésù. Lórúkọ Jésù. Lórúkọ
Tó bá ti rí àmì ṣe nínú oṣù kẹta tá a wà, ó máa bí ayé rẹ wò.
Àmín Jésù.
Ìbẹ̀wò láti òkè wá ni, ìbẹ̀wò láti òkè wá. Nígbà tá à ń sọ̀rọ̀ nípa ìbẹ̀wò láti òkè wá, mo wà nínú ìwé Genesis, Exodus yẹn, Exodus chapter 3, when we read from verse 16 to 17, tabaka mẹ́yẹn, Ọlọ́run sì sọ fún Mósè, ó sọ fún yín pé wo, òun ni Ọlọ́run Abrahamu, òun ni Ọlọ́run àwọn bàbá wọn, Ọlọ́run Abrahamu, Ọlọ́run Isaac àti Ọlọ́run Jacob. Kí ni nǹkan tó sọ fún? Ó ní kó sọ fún àwọn ènìyàn yìí pé òun Ọlọ́run yẹn ti dé láti bẹ̀ wọ́n wò. Gbogbo ẹ̀yin tẹ́ ń wò mí báyìí, mo gbàdúrà fún yín lọ́sàn-án yìí wípé Ọlọ́run máa bẹ̀ yín wò.
Lórúkọ Jésù.
Ọ̀nà pọ̀ tí Ọlọ́run ti ń bẹ ènìyàn wò.
Ó ní lọ kí o sì kó àwọn àgbà Ísírẹ́lì jọ.
Gbogbo àwọn àgbààgbà Ísírẹ́lì, ó ní kó kó wọn jọ.
Kí o sì wí fún wọn pé, Olúwa Ọlọ́run àwọn bàbá yín,
Ó ní sọ fún wọn wípé, Olúwa Ọlọ́run àwọn bàbá yín ti dé o.
Ọlọ́run Ábúráhámù, Ti Ísákì, àti Jákọ́bù ni ó farahàn mí wípé, lóòótọ́ ni mo ti bẹ̀ yín wò, mo sì ti rí ohun tí à ń ṣe sí yín ní Íjíbítì.
Kàbáyà dàbáyà. Ọlọ́run Ábúráhámù, Ísákì àti Jákọ́bù Ó ló máa ó ti fara wọn wọ́n. Ó ní wípé, lóòótọ́ o, mo ti bẹ̀ yín wò. Ó ní pé Ọlọ́run sọ yìí pé àwọn ọmọ Ísírẹ́lì wọ́n wà ní ilẹ̀ Íjíbítì. Ó ní òun ti rí ìlàkàkà wọn, òun ti rí wàhálà wọn, òun ti rí ogun wọn. Expiring date máa ń wà sí ogun ayé èèyàn.
Bẹ́ẹ̀ni, ẹ sọ bẹ́ẹ̀.
Nǹkan tó máa ń mú expiring date wá ní pé tọ́lọ́run bá ti bẹ̀yàn wò.
Ẹ sọ bẹ́ẹ̀.
Ìjọ tí Ọlọ́run bá ti bẹ̀ ẹ̀dá èèyàn wò, expiring date bá ṣòro ayé ẹni. Gbogbo ẹ̀yin tẹ́ rí àmì ṣe lọ́sàn yìí, èmi ò mọ́rú ogun, mi ò mọ́rú ìwà, mi ò mọ́rú nǹkan tẹ́ ń là kọjá, ṣùgbọ́n torí pé oṣù yìí mo pè é ní oṣù ìbẹ̀wò, Ọlọ́run máa bẹ̀ yín wò.
Àmín Jésù.
Ọlọ́run sọ fún wọn, ó ní lọ pé gbogbo àwọn àgbààgbà, kó sọ fún wọn wípé òun Ọlọ́run ti dé o, òun ti fẹ́ bẹ̀ wọn, òun ti rí gbogbo làálàá wọn, òun ti rí ìyà wọn, òun ti rí ohun tó ń là kọjá. Ẹ bá mi tẹ̀síwájú mẹ̀yẹn, kí ló sọ?
17. Èmi sì ti wí pé, èmi ó mú yín gòkè jáde.
Èmi wí pé, Ẹ gbọ́, Olúwa ló sọ eléyìí. Ó bẹ̀ wọ́n wò. Nígbà tó bẹ̀ wọ́n wò tán, ó wá ní pé òun máa mú wọn gòkè jáde kúrò ìpọ́njú Íjíbítì, sí ilẹ̀ tó kún fún ọ̀rá, ilẹ̀ tó kún fún ọ̀rá.
nínú ìpọ́njú Íjíbítì, sí ilẹ̀ àwọn ará Kénáánì. Hey,
Èkébù sàtàmbà. Èèyàn kan wà tá a dè mọ́lẹ̀, ọmọ ológo kan wà tá a ti fi oògùn dè mọ́lẹ̀, tó ti ní pé ògo rẹ̀ ò ní fọ́hùn.
Lórúkọ Jésù.
Tó o bá ti rí àmì ṣe, Ọlọ́run ti lóun máa bẹ́ẹ̀ wò lọ́sàn-án yìí. Lórúkọ Jésù, ó máa mú ẹ jáde.
Àmín Jésù. Àti ti àwọn ti Hítì.
Ó ní àti ti àwọn Hítì.
Àti ti àwọn Ámórì.
Àti Ámórì.
Àti ti àwọn Pẹ́rísì.
Àti Pẹ́rísì.
Àti ti àwọn Hífì.
Àti Hífì.
Àti ti àwọn Jébúsì.
Àti Jébúsì.
Sí ilẹ̀ tí ń ṣàn fún wàrà àti fún oyin.
Ilẹ̀ tí ń ṣàn fún Àti oyin. Èyí ń túmọ̀ sí pé ìwé Jeremáyà, ó ní kí òun tó bí ẹ lòun ti mọ̀ ẹ́. Ó mọ ohun tó o máa gbé ṣe láyé. Mo sọ níjọ́ kan pé gbogbo ẹni tí ìlà ń bẹ lọ́wọ́ rẹ̀ ni a ti fi ọ̀nà tó máa là, ọ̀nà tó máa fi là ló ti wà nínú ìlà tó wà lọ́wọ́ ẹ̀.
Orúkọ rẹ̀.
Ṣùgbọ́n Sátánì olórí burúkú ni, ó wá ba ìrìn àjò ayé èèyàn jẹ́ nígbà téèyàn dénú ayé. Ẹnikẹ́ni tó fẹ́ bọ́, tó fẹ́ rógo lò, ẹni tó fẹ́ ṣe rere nínú ayé, ó ní ìbẹ̀wò Ọlọ́run. Ọlọ́run sì sọ fún Mósè wípé sọ fún gbogbo àwọn àgbààgbà pé òun ti bẹ̀ Ísírẹ́lì wò. Ẹni tí Ọlọ́run bá ti bẹ̀ wò, ẹni tí Ọlọ́run bá ti bẹ̀ wò, ìtàn ayé ẹ̀ yí padà. Bíbélì sọ wípé ó sì bẹ̀ Séráà wò. Àwọn áńgẹ́lì méjì, Ọlọ́run rán wọn níṣẹ́, ó ní kó lọ pa Sódómù àti Gòmórà run.
Gòmórà run.
Ṣùgbọ́n nírìn àjò yẹn, Abrahamu wá wò pé àwọn eléyìí, wọ́n ti rìn, wọ́n ti ṣe wàhálà. Ó wá pè wọ́n, ó ní kó máa bọ̀, ó ní ẹ wọlé òun wà. Áńgẹ́lì dẹ̀ bẹ̀ wò, áńgẹ́lì bí ènìyàn. Gbogbo ẹ̀yin tẹ́ rí àmì ṣe lọ́sàn yìí, èèyàn bí áńgẹ́lì, áńgẹ́lì bí ènìyàn, tẹ́ ẹ bá rí àmì ẹ̀ ṣe, wọ́n máa bẹ̀ yín wò.
Àmín Jésù.
Wọ́n á bẹ̀ iṣẹ́ yín wò.
Àmín Jésù.
Wọ́n á bẹ̀ ẹbí yín wò.
Àmín Jésù.
Wọ́n á bẹ̀ ìdáwọ́lé yín wò.
Àmín lórúkọ Jésù.
Áńgẹ́lì bí ènìyàn. Wọ́n dẹ̀ rìn ní ìrìn ènìyàn. Áńgẹ́lì dẹ̀ ni wọ́n. Abrahamu rí wọn bí ènìyàn, ṣùgbọ́n áńgẹ́lì ni wọ́n, nítorí pé ìránṣẹ́ tá a rán láti ọ̀dọ̀ Ọlọ́run ni wọ́n.
Kí ni iṣẹ́ tá a rán wọn lọ ṣe? Láti lọ parun. Ọlọ́run rán wọn láti lọ parun, ṣùgbọ́n nítorí wípé ìbẹ̀wò wọn ní agbára, nítorí pé ìbẹ̀wò láti òkè wá ni, wọ́n wọlé Abrahamu, wọ́n dẹ̀ débẹ̀. Abrahamu fún wọn lóúnjẹ, wọ́n jẹ, wọ́n mu. Sarah tún wá, ó wá wò pé ah, wọ́n bí áńgẹ́lì yẹn, wọ́n béèrè lọ́wọ́ Abrahamu, wọ́n ní, "Ta ni yẹn?" Ó ní ìyàwó ẹ̀ ní. Wọ́n ah, ìṣòro wà fún ẹ̀. Wọ́n ní nǹkan tó ṣẹlẹ̀ ní pé láti ní ìwòye ọdún tó ń bọ̀, kàbárí Kàtàríà.
Kábíyèsí o. Hey, Olúwa o.
Èmi sọ tẹ́lẹ̀ sí ayé gbogbo àwọn tó ń wojú Ọlọ́run ní ti ọlẹ̀ ayọ̀.
Lórúkọ Lórúkọ Jésù.
Màrí kàtàbílì kàtúrí ọbọ̀ sàkàbà.
Lórúkọ Jésù.
Àṣẹ Olúwa lélẹ́yìí lọ́sàn yìí.
Lórúkọ Jésù.
Mo ò fẹ́ mọ ọdún tó ti ń wojú Ọlọ́run.
Lórúkọ Jésù.
Mi ò fẹ́ mọ ohun tí dókítà sọ yìí pé ó ṣẹlẹ̀.
Lórúkọ Jésù.
Mi ò fẹ́ mọ̀ bó tiẹ̀ sọ yìí pé ò tiẹ̀ nílé ọmọ mọ́, bó tiẹ̀ sọ yìí pé nǹkan kan ló ṣẹlẹ̀. Ṣùgbọ́n àṣẹ Olúwa lélẹ́yìí, bí áńgẹ́lì yẹn ṣe sọ fún Abrahamu tó pa Sarah lẹ́rìn, ó sọ fún Sarah ti mọ nǹkan tó ṣe, ó wá ní òun ògbólógbò obìnrin, òun tóun ti gbó, ó ti wọ menopause, èyí pé kò lè bímọ mọ́.
Bímọ mọ́.
Nǹkan tó pa Sarah lẹ́rìn yẹn pé àwọn eléyìí wọ́n ti jẹ tán, wọ́n ti mú tán.
Wọ́n ti yó.
Nígbà tó yó tán, ó wá bẹ̀rẹ̀ sí sọ̀sọ̀kúsọ. Ṣé kò tiẹ̀ rọ́jú orí òun ni?
Olúwa o.
Kò tiẹ̀ wo òun, kò wo òun. Ó wá ń sọ fún òun pé ìwòye ọdún tó ń bọ̀ jẹ́ aláìmọ̀ pé ìbẹ̀wò Ọlọ́run ni. Ọlọ́run bẹ́ẹ̀ bí yẹn wò kàbárí àdàbọ̀ ṣàkàbà. Tó bá rí àmì ṣe lọ́sàn, Ọlọ́run máa bẹ̀ẹ́ wò.
Àmín Jésù.
Ìbẹ̀wò Ọlọ́run ni. Ọlọ́run bẹ̀ẹ́ wò, ó bẹ̀ Sẹ́rà wò, ó bẹ̀ Abrahamu wò, ó dẹ̀ sọ fún yín pé ó ní òkè o, ní ìwòye ọdún tó ń bọ̀. Ìwòye ọdún tó ń bọ̀ yẹn ni wípé ó máa gbé ọmọ ẹ̀ jọ.
Kábíyèsí.
Sarah rẹ́rìn, ó ní oúnjẹ táwọn eléyìí jẹ ò jẹ́ kó mọ nǹkan tó ń sọ mọ́. Ẹ òun wò mí o, èmi ò fẹ́ mọ iye ọdún tó ti ṣègbéyàwó, mi ò fẹ́ mọ iye ọdún tó ti ń wojú Ọlọ́run, ṣùgbọ́n nítorí ìbẹ̀wò Ọlọ́run, nítorí ìbẹ̀wò Ọlọ́run, nínú ọ̀sẹ̀ yìí Ọlọ́run máa bẹ̀ ẹ́ wò.
Àmín Jésù.
Ìbẹ̀rù Ọlọ́run, ìbẹ̀wò Ọlọ́run ó máa ń yí nǹkan padà.
Láti òkè wá.
Ọlọ́run dẹ̀ bẹ̀ wò Sarah, ó dẹ̀ rẹ́rìn. Abraham wò pé ẹ́ ọ̀rọ̀ yẹn dẹ̀ ṣẹ bó ṣe sọ, nítorí pé Ọlọ́run ló bẹ̀ wọ́n wò. Ọ̀rọ̀ yẹn ṣẹ. Nígbà tó dìwòye àmọ́dún, Sarah lóyún, ó dẹ̀ bí, ló fi bí Isaac. Ọ̀rọ̀ Ọlọ́run ni. So tí Ọlọ́run bá ti bẹ̀yàn wò, èmi ò fẹ́ mọ ogun tí ẹni yẹn ń là kọjá, mi ò fẹ́ mọ bí irú ìṣòro ayé ẹni yẹn ṣe tó, mi ò fẹ́ mọ ohun tó lè surround ẹ̀, mi ò fẹ́ mọ ohun tó Ọlọ́run tó dá ayé àti ọ̀run, ẹni tí gbogbo ipá àti agbára ń bẹ lọ́wọ́ rẹ̀, ó wá bẹ̀ ẹ́ wò wá ní ayé rẹ̀ máa rí bákan náà.
Kábíyèsí o. Kábíyèsí. Hey.
Láyé kò lè rí bẹ́ẹ̀. Tó o bá gbàgbọ́, àṣẹ jáde nínú oṣù tó wà yìí, Ọlọ́run máa bẹ̀ ẹ́ wò.
Lórúkọ Jésù. Àmín Jésù.
Gbogbo nǹkan tó o bá fẹ́ kí Ọlọ́run bẹ̀ wò, èmi ò mọ̀. Ẹlòmíì ó fẹ́ kí Ọlọ́run bẹ̀ ṣẹ́ ẹ̀ wò. Ẹlòmíì ó fẹ́ kí Ọlọ́run bẹ̀ bí ẹ̀ wò. Ẹlòmíì health ẹ̀, àìsàn dè mọ́lẹ̀, ó fẹ́ kí Ọlọ́run bẹ̀ ẹ́ wò. Èmi sọ tẹ́lẹ̀ lọ́sọ̀ yìí, Ọlọ́run máa bẹ̀ ẹ́ wò lẹ́nu.
Àmín Jésù.
Ìbẹ̀wò láti òkè wá, ìbẹ̀wò lá. Mo wà nínú ìwé First King chapter 17. Àwọn kọ́kọ́ máa ń ṣẹlẹ̀ tọ́lọ́run bá ti bẹ èèyàn wò. Àwọn kọ́kọ́ máa ń ṣẹlẹ̀. Ta ni ẹni tí Ọlọ́run bẹ̀ wò? Ẹni tọ́lọ́run bẹ̀ wò ni ẹni tí tọ́lọ́run bẹ̀ wò láti òkè wá, ẹni tí ó jẹ́ pé kò ní ìrètí mọ́, tí ìrètí ẹ̀ ti pín. Ẹni tọ́lọ́run bẹ̀ wò nìyẹn, ẹni tí ìrètí ẹ̀ ti pín, tí ò ní ìrètí mọ́. Èmi ò mọ̀ bóyá onírètí àbó onírètí, ṣùgbọ́n mo mọ̀ pé tí Ọlọ́run bá ti bẹ̀ ẹ́ wò, ìyípadà ó máa ń mú ìyípadà rere wá ni. Ẹ gbọ́ eléyìí lọ́sọ̀ yìí, gbogbo ẹ̀yin tẹ́ gbàgbọ́ nínú ìbẹ̀wò Ọlọ́run, tẹ́ fẹ́ kí Ọlọ́run bẹ̀ yín wò, lórúkọ Jésù, ìyípadà ńlá máa dé báyé yín. Kí ló ṣẹlẹ̀ ní First King chapter 17 yẹn, from verse 8 to 24?
Jésù. Ọ̀rọ̀ Olúwa tọ̀ ọ́ wá wípé, Dìde, lọ sí Séráfátì.
Ó wí pé kí ni? Dìde. Ẹ máa gbọ́ ọ̀rọ̀ Olúwa, ẹ máa gbọ́ ọ̀rọ̀ Olúwa tọ̀ wòlíì Èlíjà wá. Ó ní dìde lọ sí Opó kan bẹ ní Nasafárátì yẹn.
Sáráfátì. Ti Sódónì.
Opó ń bẹ. Opó yẹn kí, nítorí kí ni Ọlọ́run ṣe ní kó dìde? Nítorí kí ni Ọlọ́run ṣe ní kí Èlíjà, wòlíì Èlíjà, kó lọ bẹ opó yẹn wò? Nítorí pé oúnjẹ tó gbẹ̀yìn tó fẹ́ jẹ tó fẹ́ kú. Nítorí àkókò, ẹ bá mi kà láti verse 20, ẹ bá mi kà láti verse 20. Wòlíì
Ó sì ké pe Olúwa.
Ó ké pe Olúwa.
Ó sì wí pé, Olúwa Ọlọ́run mi, ìwọ ha mú ibi wá bá opó náà pẹ̀lú lọ́dọ̀ ẹni tí èmi ń ṣe àtìpó ní pípa ọmọ rẹ̀?
Ó wí pé, Olúwa Ọlọ́run mi o. Ẹ máa gbọ́ o, báyìí ló ṣe ṣẹlẹ̀ o. Wòlíì yẹn Ọlọ́run rán dìde.
Ah,
Ọlọ́run rán wòlíì Èlíjà, ó rán sí opó Násáfárátì pé ó yá, lọ síbẹ̀ o. Ọmọ kan ṣoṣo péré, ọmọkùnrin kan ṣoṣo péré ló bí o. Iye ò gbọ́dọ̀ tún jẹ́ o, kò lọ́kọ ó, iye méjì ò dẹ̀ gbọ́dọ̀ jòkú gbẹ́, kò lọ́kọ, kò tún wá lóúnjẹ. Oúnjẹ tó gbẹ̀yìn tó máa jẹ tó máa fi kú, nírètí wọn, wọ́n pè ní last meal, ní ìrètí pé kò sí ìrètí kankan mọ́, pé lẹ́yìn eléyìí ikú làwọn máa kú, nítorí pé èèyàn mú nílùú yẹn gan, ìyàn yẹn pọ̀ lọ́pọ̀lọpọ̀. Ó wá ti wò pé táwọn bá ti jẹ léyìí tán, ikú ló kù.
Ló kù báyìí.
Ọlọ́run dẹ̀ gbé wòlíì Èlíjà dìde. Ẹ gbọ́ eléyìí, ẹni tó máa ràn ẹ́ lọ́wọ́ nínú oṣù yìí, èmi ò fẹ́ mọ ibi tó wà o, bóyá Nàìjíríà ló wà, bóyá Amẹ́ríkà ló wà, ṣùgbọ́n lórí ilẹ̀ yìí, ẹni tó máa ràn ẹ́ lọ́wọ́, gbogbo ẹ̀yin tẹ́ ń wò mí, tẹ́ ẹ bá ti rí àmì ṣe, ó yá, ó máa dìde.
Lórúkọ Jésù. Olúwa o. Àmín Jésù.
Ọlọ́run máa gbé e dìde.
Àmín Jésù.
Mo ní Ọlọ́run máa rán sí i.
Àmín Jésù.
Ọlọ́run gbé wòlíì Èlíjà dìde, ó dẹ̀ rán sí opó yẹn. Nígbà tó débẹ̀, ṣùgbọ́n ó ṣe nǹkan kan, ó ṣe ìdánwò fún. Ó ní nígbà tí wòlíì Èlíjà débẹ̀, ó ní, wò, ebi ń pa òun o. Ìyá yẹn wá, ó jẹ́ kó yé wòlíì Èlíjà, ó jẹ́ kó mọ condition tó wà. Ó ní, wò wé, ọkọ òun fún ẹ lóúnjẹ, ṣùgbọ́n oúnjẹ kan ṣo péré tó kù tóun àtọmọ òun máa jẹ, táwọn dẹ̀ máa kú ni. Ó ní Ọlọ́run sọ fún yín pé ó yá, kọ́kọ́ tètè lọ ṣe tèmi ná. Èyí túmọ̀ sí wípé ìwọ tó o bá fẹ́ ìbẹ̀wò Ọlọ́run, o gbọ́dọ̀ kọ́kọ́ ṣe tọlọ́run náà. Báwo lèèyàn ṣe ń ṣe tọlọ́run? O gbọ́dọ̀ ṣe ìfẹ́ Ọlọ́run, o gbọ́dọ̀ gba Jésù ní Olúwa àti Olùgbàlà, o gbọ́dọ̀ fi ọ̀nà ẹ̀ṣẹ̀ sílẹ̀. Bíbélì ní ẹ jẹ́ mímọ́ bí Bàbá wa tí ń bẹ lọ́run bó ṣe jẹ́ mímọ́.
Jẹ́ mímọ́.
So tó bá ní ìdí ìbẹ̀wò Ọlọ́run, o gbọ́dọ̀ jẹ́ mímọ́, o gbọ́dọ̀ nífẹ̀ẹ́ Olúwa, o gbọ́dọ̀ fi ọkàn rẹ sìn pẹ̀lú ohun gbogbo tó o ní. Ó wà ní òkè olú Ọlọ́run sọ, kọ́kọ́ ṣe tèmi náà. O gbọ́dọ̀ kọ́kọ́ ṣe ti Ọlọ́run ní.
Elijah sì wí fún un pé, má bẹ̀rù, lọ kí o sì ṣe gẹ́gẹ́ bí ó ti wí, ṣùgbọ́n kí o tètè kọ́ ṣe àkàrà kékeré kan fún mi nínú rẹ̀ ná, kí o sì mú wá fún mi.
Ó wí fún un pé, má bẹ̀rù. kọ́kọ́ ṣe ti tèmi náà. Nǹkan tó sọ fún nìyẹn. nínú nǹkan tó kù, last meal, Pé kó gbé wá fún òun.
Bẹ́ẹ̀ ni.
Arábìnrin yẹn, opó yẹn, ó dẹ̀ gbọ́, ó gbọ́ nǹkan tí wòlíì Ọlọ́run sọ, ó dẹ̀ ṣe. Ìkọ́kọ́ ṣẹlẹ̀ nígbà tó ṣe tán, àsọtẹ́lẹ̀ dẹ̀ jáde. Kàbárí gàdàbọ̀s kàtàbàyàlà. Ẹ gbọ́ eléyìí o. Àwọn áńgẹ́lì méjì tó bẹ̀ Abrahamu wò, wọ́n sọ àsọtẹ́lẹ̀ sí ayé rẹ̀. Wọ́n ní ní ìwòye àmọ́dún. Wòlíì Èlíjà tó bẹ̀ opó yìí nù, òun náà sọ àsọtẹ́lẹ̀ sínú ayé rẹ̀. Ó sọ fún yín pé láti òní lọ, ó ní kòtò fún òróró rẹ̀ kò ní gbẹ.
Nítorí báyìí ni Olúwa Ọlọ́run Ísírẹ́lì wí, ìkòkò ìyẹ̀fun náà kì yóò ṣófo, Bẹ́ẹ̀ ni kólóbó òróró náà kì yóò gbẹ títí ọjọ́ tí Olúwa yóò rọ òjò sí orí ilẹ̀.
Èkè mùsùlùmí ni Olúwa Ọlọ́run Ísírẹ́lì ìkòkò ìyẹ̀fun rẹ̀ kì yóò ṣófo. Bẹ́ẹ̀ ni kólóbó òróró kì yóò gbẹ Kàtàzà pàyẹ́dà. Gbogbo ẹ̀yin tẹ́ ń gbóhùn mi lọ́sàn yìí, èmi ò mọ ìlàkọjá tó ń là kọjá o, ṣùgbọ́n nítorí pé Ọlọ́run fẹ́ bẹ̀ ẹ́ wò lónìí, lórúkọ Jésù ti Násárẹ́tì, ó bọ́ kúrò nínú ìnira.
Àmín Jésù.
Ó bọ́ kúrò nínú ìrora.
Àmín Jésù.
Ẹ wòlíì wa ó sọ fún paláṣẹ, ó dẹ̀ sọ ìbẹ̀wò ni, ó bẹ̀ wò, ó bẹ̀ bí ẹ̀ wò, ó bẹ̀ ilé ẹ̀ wò, ó dẹ̀ yí ìpò wọn padà. Ìrètí wọn ní pé káwọn jẹ káwọn kú. Ìbẹ̀wò dẹ̀ wá, ó dẹ̀ mú ìrètí wọn, ó dẹ̀ yí padà sí rere. Èmi bẹ̀ Jésù lọ́sàn yìí.
Lórúkọ Jésù.
Òun ni wípé ẹni tó máa bẹ̀ ẹ́ wò, tó máa yí ìtàn ayé rẹ padà, lórúkọ Jésù, nínú ọ̀sẹ̀ yìí, ó máa bẹ̀ ẹ́ wò.
Lórúkọ Jésù. Àmín Jésù.
Ọlọ́run máa gbé e dìde.
Àmín Jésù.
Mo ní Ọlọ́run máa gbé e dìde.
Àmín Jésù.
Ta ni ó nílò ìbẹ̀wò láti òkè? Ta lẹni tó nílò ìbẹ̀wò láti òkè? Ẹni tí a fi sínú ìdè agbára, ìdè alágbára. Ẹni tá a fi sínú ìdè alágbára, ó nílò ìbẹ̀wò láti òkè. Àwọn ọmọ Íjíbítì, àwọn ọmọ Ísírẹ́lì, wọ́n wà ní abẹ́ ìdè Íjíbítì, abẹ́ ìdè Fáráò. Wọn ò lágbára láti já wọn, ṣùgbọ́n Fáráò ó ní, ta ni Olúwa? Ó ní, ta ni Ọlọ́run ọ̀hún tó lè gbà mí lọ́wọ́ yín?
Hey. Ẹ̀yin ni Olúwa Jèhófà, ẹ̀yin ni Olúwa, ọba wa.
Kabaladus kabayagara. Ó ní, ta Olúwa Ọlọ́run ọ̀hún tó máa gbà mí lọ́wọ́ yín?
Kábíyèsí.
Ta lẹni tó ń ṣe bí alágbára lórí ayé rẹ?
Lórúkọ
Ta lẹni tó lọ́rùn òfin jọba tó sọra rẹ̀ lọ́ba?
Lórúkọ Jésù.
Tó o bá ti rí àmì ṣe, olùgbàlà tiẹ̀ ti dé o.
Oh.
Tó bá rí bẹ́ẹ̀, nínú ọ̀sẹ̀ yìí, lórúkọ Jésù, olùgbàlà ẹ̀ máa bẹ̀ ẹ́ wò.
Jésù. Àmín Jésù.
Olùgbàlà Ísírẹ́lì ni Mósè, òun ni Ọlọ́run lò. Ọlọ́run gbé e dìde. Ọlọ́run sọ pé lọ sọ fún àwọn gbogbo àwọn àgbààgbà pé èmi Olúwa mo ti fara hàn ẹ́.
Èyí ni wípé Olúwa fara wọn, ó fara wọn, ìbẹ̀wò Ọlọ́run bẹ̀ wò. Àṣẹ jáde lọ́sẹ̀ yìí.
Lórúkọ Jésù.
Ọlọ́run ọ̀run máa bẹ ilé rẹ wò.
Àmín Jésù.
Mo ní ó máa bẹ ilé rẹ wò.
Àmín Jésù.
Ẹni tó ní ìbẹ̀wò ní ẹni tí ó wà nínú ìdè alágbára.
Lórúkọ Jésù.
Ẹni tó ní ìdìbẹ̀wò ó wà nínú ìdè Ọlọ́run wá bẹ̀ Fáráò wò. Ọlọ́run bẹ̀ wò. Ọlọ́run fara wọn. Òun sọ fún Ọlọ́run ní ta ni Ọlọ́run ọ̀hún tó fẹ́ gbà mí lọ́wọ́ yín?
Ọba àwọn ọba o.
Ó lè gbà wá o, ó lè gbà wá o. Ọlọ́run wa tí a wá ń sìn, ó lè gbà wá. Ogun wo ló ń dojúkọ? Ogun wo ló ń dojúkọ ayé rẹ?
Orúkọ Jésù.
Ta ni alágbára tó ń lu agbára lórí ayé rẹ? Tó bá rí àmì ṣe nínú ọ̀sẹ̀ yìí pẹ̀lú ìbẹ̀wò Ọlọ́run, Ọlọ́run máa já ẹ gbà lọ́wọ́ alágbára tó ń pàṣẹ ní ẹ lórí, lọ́wọ́ alágbára tó sọ ẹ́ dẹrú òjijì, lọ́wọ́ alágbára tí ò jẹ́ kó rógo ẹ lò, lọ́wọ́ alágbára tó mú ẹ tó mú ẹ tó mú ẹ tó fi ẹ́ sí ojú kan.
Lórúkọ Jésù. Àmín Jésù. Lórúkọ Jésù. Lórúkọ
Mahanga tuza, èmi bẹ̀ Jésù fún ìbẹ̀wò nínú ọ̀sẹ̀ yìí, Ọlọ́run kó bẹ̀ ẹ́ wò.
Àmín Jésù.
Ah, Ọlọ́run bẹ̀ Fáráò náà wò.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Nígbà tó lọ́n bẹ̀ wò, ó wà ní gbogbo àwọn àkọ́bí nílẹ̀ yẹn lọ́jọ́ yẹn kan ṣo lọ́lọ́run bẹ̀ nílẹ̀ wò.
Ọwọ́ bà wọ́n.
Ó pa gbogbo wọn. Ọlọ́run sọ fún àwọn ọmọ Ísírẹ́lì, ó ní wò, ẹ lọ pa ọ̀dọ́ àgùntàn ọlọ́dún kan o, nítorí pé èmi fẹ́ la ilẹ̀ yìí kọjá. Mo fẹ́ bẹ ilẹ̀ yìí wò. Mo fẹ́ bẹ ilẹ̀ yìí wò. Tí Ọlọ́run bá ti la ibì kan kọjá, tí Ọlọ́run, ìbẹ̀wò méjì ló máa ń ṣẹlẹ̀.
Ọba tó nílẹ̀.
Tọ́lọ́run bá bẹ ibì kan wò, ó lè bẹ̀ wò fún ìparun, ó dẹ̀ lè bẹ̀ wò fún ìrànwọ́. Ó bẹ ìlú Íjíbítì wò fún ohun méjì. Ohun méjì tó bẹ̀ wò fún pé ó bẹ̀ wò fún ìparun àkọ́kọ́, ó bẹ̀ wò fún ìdáǹdè fún àwọn ọmọ Ísírẹ́lì. Ó sọ fún ọmọ Ísírẹ́lì, ó ní ẹ lọ pa ọ̀dọ́ àgùntàn ọlọ́dún kan, kí ẹ mú ẹ̀jẹ̀ kẹ́ ẹ fi sí àtẹ́rígbà. Ó ní tẹ́mi bá sì rí ẹ̀jẹ̀ náà, tí n bá sì rí ẹ̀jẹ̀ náà, èmi ó sì ré yín kọjá.
Kọjá.
Ẹ gbọ́ eléyìí o, gbogbo ibi tó ń bẹ nínú ọdún yìí, gbogbo ibi tó ń bẹ nínú oṣù yìí, gbogbo ẹ̀yin tẹ́ ń wò mí, tẹ́ bá rí àmì ṣe, èmi ò mọ àkọsílẹ̀ Sàtánì lórí ayé yín o.
Lórúkọ Jésù. Lórúkọ Lórúkọ
Èmi ò mọ ohun tí wọ́n ti sọ lórí ayé yín o. Èmi ò mọ ohun tó ti tájẹ́ẹ̀tì yín fún o. Èmi ò mọ pàkúté tó ti délẹ̀ fún yín o.
Lórúkọ
Tẹ́ ẹ bá ti rí àmì ṣe, ẹ̀jẹ̀ Jésù ó yá kó rẹ̀ dànù.
Lórúkọ Àmín Jésù.
Èyí ni wípé ẹni tí Ọlọ́run bá ti bẹ̀ wò, ó ti bọ́nu ewu ni. Ọlọ́run bẹ̀ Íjíbítì wò, gbogbo àwọn àkọ́bí ọmọ lálẹ́ yẹn, Ọlọ́run dẹ̀ labẹ̀ kọjá.
Olúwa o.
Ó dẹ̀ pa wọ́n run lójijì.
Kábíyèsí.
Gbogbo ẹ̀yin tẹ́ rí àmì ìṣe, gbogbo àwọn ọ̀tá yín, gbogbo ẹni tó dìde nítorí ìdìde yín, gbogbo ẹni tó ní òní ṣe rere, èmi bẹ̀ Ọlọ́run Jehovah, tó bá ti rí àmì yẹn wò, ó yá kó lọ bẹ̀ wọ́n wò.
Lórúkọ Jésù. Oh. Àmín Jésù.
Bó ṣe bẹ̀ Íjíbítì wò, ó bẹ̀ wò, ó bẹ̀ ìlú Íjíbítì wò, ìkọ́dẹ̀ ṣẹlẹ̀, mímí ṣẹlẹ̀, mímí ṣẹlẹ̀. Nígbà tí ilẹ̀ máa mọ́, ariwo ta, ariwo igbe oró ta.
Hey.
Gbogbo ẹ̀yin tẹ́ ń wò mí nínú ilé ọ̀tá yín, ẹni tó ní kó o ṣubú, lórúkọ Jésù, ó máa ṣubú nítorí tiẹ̀.
Lórúkọ Lórúkọ Àmín Jésù.
Ẹni tó fẹ́ dènà nítorí tiẹ̀, gbogbo ẹni tó sọ yìí pé ò ní ṣe rere, gbogbo ẹni tó ní ò ní lọ jìnnà, gbogbo ẹni tó sọ yìí pé ọwọ́ rẹ ò ní tó nínú oṣù kẹta yìí, tó bá ti rí àmì ṣe, èmi bá Jésù, Ọlọ́run kó bẹ̀ wọ́n wò.
Lórúkọ Jésù. Lórúkọ Jésù. Hey. Lórúkọ Jésù. Àmín Jésù.
Ìbẹ̀wò láti òkè wá.
Wá.
Ọlọ́run fúnra rẹ̀ ó sọ̀kalẹ̀ láti òkè wá.
Hey.
Ó bẹ̀ Íjíbítì wò.
Hey.
Ó mì ilẹ̀ Íjíbítì fìfì. Ìṣẹ̀lẹ̀ ṣẹlẹ̀. Àwọn Íjíbítì wá rí i pé gbogbo àwọn ọmọ Ísírẹ́lì, ìṣẹ̀lẹ̀ ibi ò máa ṣẹlẹ̀ sí wọn. Ó wá wò pé jẹ́ kí àwọn èèyàn mi kó lọ. Fáráò ní òkè.
Let my people go.
Èmi ti èmi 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 ti mo ti rí i pé Ọlọ́run yín, Ọlọ́run alágbára ni. Ó yá, ẹ máa lọ, ẹ máa lọ. Gbogbo agbára tó de ayé yín mọ́lẹ̀, gbogbo agbára tó dè yín mójú kan, gbogbo agbára tó ò jẹ́ kó jẹ́ nǹkan tí Ọlọ́run fẹ́ kó jẹ́ láyé, tó o bá ti ṣàmìyẹn nínú oṣù kẹta yìí, Ọlọ́run kó bẹ̀ ẹ́ wò.
Lórúkọ Jésù. Lórúkọ Jésù. Jésù. Lórúkọ Àmín Jésù.
Ta ni ó ní ìdìbẹ̀wò Ọlọ́run? Ẹni tá a dè mọ́lẹ̀ lábẹ́ àìsàn, ẹni tá a dè mọ́lẹ̀ lábẹ́ àìsàn, ó ní ìdìbẹ̀wò Ọlọ́run. Irú àìsàn wo ni ayé fi ibi tí mo fẹ́ ṣiṣẹ́ ìránṣẹ́, àǹtí Yétúndé, ibi tí mo ti fẹ́ ṣiṣẹ́ ìránṣẹ́ yẹn rèé.
Bẹ́ẹ̀ ni sà.
Èmi ò mọ irú àìsàn tí ayé fi dì ẹ́ mọ́lẹ̀ o. Èmi ò mọ irú ogun tí ayé fi ayé rẹ sí. Ẹni tó ní ìdìbẹ̀wò Ọlọ́run, ẹni tí a dè, tí a fi àìsàn dè mọ́lẹ̀. Ẹlòmíì àìsàn tara, ẹlòmíì àìsàn tẹ̀mí.
Ẹni tó a fi àìsàn dè mọ́lẹ̀. Nínú ìwé Luke chapter 8 yẹn, tá bá kà from verse 43 and 44, obìnrin kan wà ń bẹ̀, onísun ẹ̀jẹ̀ ló pé. Luke chapter 8, onísun ẹ̀jẹ̀ ni. Bíbélì sọ pé ọdún 12 gẹ́rẹ́gẹ́, ọdún 12 ló fi ṣàìsàn yẹn. Ọdún 12 yẹn, èyí ó túmọ̀ sí wípé from January to December. Èmi ò mọ ọjọ́
Luke 8:14.
Luke 8:43, 43 and 44. Ó ti wà nú àìsàn yẹn ti pẹ́.
Obìnrin kan tí ó sì ní ìsun ẹ̀jẹ̀ láti ìgbà ọdún 12 tí ó ná ohun gbogbo tí ó ní fún àwọn oníṣègùn.
Obìnrin kan tó ní ìsun ẹ̀jẹ̀ ọdún 12 Ẹgbọ́n eléyìí o, ẹni sùúrù mẹ́yẹ. Ó ní ohun gbogbo tó ní ló ti ná fún àwọn oníṣègùn. Ó ti ná, ó ti talé, ó ti ta dúkìá nítorí àìsàn, nítorí àìsàn tí ayé fi dè é mọ́lẹ̀.
Ah, kábíyèsí o, Olúwa o.
Ẹgbọ́n ẹ̀ mo gbọ́.
Bẹ́ẹ̀ ni a kò lè mú un láradá láti ọwọ́ ẹnìkan wá.
Bẹ́ẹ̀ni, kò rí ìmúláradá láti ọwọ́ èèyàn. Doctor try, gbogbo physicians, therapists, kò sí nǹkan tí wọn Kò sí irú test tí ò tí ì ṣe yìí.
kábíyèsí.
Obìnrin kan ń gbọ́ mi báyìí, ó ń gbọ́ mi báyìí, ó wà lórí ibùsùn àìsàn báyìí. Gbọ́ ọ̀rọ̀ Olúwa o lọ́sàn yìí, lórúkọ Jésù, Ọlọ́run kó bẹ ayé rẹ wò.
Àmín Jésù.
Lórí àìsàn tó wà yẹn, àṣẹ jáde.
Oh.
Ó yẹ gbé àkéte rẹ lórúkọ Jésù, ó yẹ dìde.
Àmín Jésù.
Pẹ̀lú agbára Ọlọ́run, lórúkọ Jésù, ó yẹ dìde.
Àmín Jésù.
Ìwòsàn ti ń ṣẹlẹ̀ báyìí o.
Hey.
Kí ni nǹkan tó ṣẹlẹ̀ mẹ́ yẹn?
Ó 44, 45, 45.
44,
Jésù sì wí pé 44.
Jésù, 44.
Ó wà lẹ́yìn rẹ̀.
Ó wà lẹ́yìn ẹ̀.
Ó fi ọwọ́ tọ́ ìṣẹ́tí aṣọ rẹ̀.
Ìbalaba ẹgbẹ́ ilé obìnrin yẹn, ó wà so determined. Ó ní tí èmi bá lè fọwọ́ tọ́ ìṣiṣẹ́ ìtẹ́sí aṣọ Jésù, pé tí n bá lè fọwọ́ kàn, kí ni nǹkan tó sọ pé ó ṣẹlẹ̀ mẹ́yẹn?
Mo bá fọwọ́ Lọ́gán ní ìsun ẹ̀jẹ̀ rẹ̀ sì gbẹ.
Ó ní lọ́gán ìsun ẹ̀jẹ̀ Bíbélì sọ yìí pé lọ́gán tó fọwọ́ kan ìsun aṣọ Jésù, ìsun ẹ̀jẹ̀ ọdún 12, ìsun ẹ̀jẹ̀ tí Bíbélì sọ wípé kò gbóògùn mọ́.
Kábíyèsí.
Àwọn àìsàn kan wà tó yẹ pé wọ́n á ní ó já oògùn, kò gbóògùn kàbárí Ṣùgbọ́n ó gbọ́ ọ̀rọ̀ Olúwa, ó gbọ́ orúkọ Jésù.
Ah, àṣẹ Jésù ò tí ì dá sí ni.
Mo pa á láṣẹ lọ́sàn-án yìí ní orúkọ Jésù, àìsàn wo ni wọ́n ní kò gbóògùn mọ́?
Lórúkọ
Àìsàn wo ni ó jágùn mọ́ ẹ lára? Lórúkọ Jésù, ó yá gbá ìwòsàn.
Àmín Jésù.
Káórí mà sàkáórí mà kàdáàbà, lórúkọ Jésù, ó yá gbá ìwòsàn.
Àmín Jésù.
Ẹ gbogbo ẹ̀yin tẹ́ ń wò mí ẹ, níbikíbi tí àìsàn lè wà lára ẹ, mo fẹ́ kó o fọwọ́ sí orí ẹ, láti orí ẹ dé ìtẹ́lẹsẹ̀. Kàbáórí mà sàtàrí àbà. Ó ní ó rán ọ̀rọ̀ rẹ̀, ó sì mú wọn lára dá. Àṣẹ ọ̀rọ̀ lélẹ́yìí o, eléyìí ò yí padà, ṣe ọ̀rọ̀ lélẹ́yìí o. Bíbélì sọ wípé àìsàn ọmọbìnrin yẹn, ó ní pé kò gbóògùn mọ́, ó ti ná gbogbo owó, ó ti talé, ó ti ta dúkìá, ṣùgbọ́n ìsun ẹ̀jẹ̀ yẹn ò dúró. Ẹ gbọ́ ọ̀rọ̀ Olúwa.
Kábíyèsí.
Kí ni àìsàn tó ń bẹ lára rẹ látòrí dé ìtẹ̀lẹsẹ̀?
Lórúkọ Jésù. Lórúkọ Jésù.
Àìsàn nínú omi ara, àìsàn nínú ẹ̀jẹ̀ ara, àìsàn nínú egungun, àìsàn nínú ẹran ara, mo pa á láṣẹ, ó yẹ gbọ́ ọ̀rọ̀ Olúwa o, lórúkọ Jésù, jáde.
Lórúkọ Jésù. Lórúkọ Jésù. Lórúkọ Àmín Jésù.
Ìkábà wuli kàpárí àsàkàtàbà. Àìsàn orí, àìsàn àyà, àìsàn ẹsẹ̀, mírímùnù màsàkàdíà, àìsàn ikùn, gbọ́ ọ̀rọ̀ Olúwa lọ́sọ̀ lórúkọ Jésù, ó yẹ gbá ìwòsàn.
Jésù. Lórúkọ Jésù. Lórúkọ Jésù. Lórúkọ Jésù. Lórúkọ Jésù. Àmín Jésù.
Nítorí pé a kọ wípé ní orúkọ Jésù ní kí gbogbo eékún kó máa Àtàwọn tó ń bẹ lókè, àtàwọn tó ń bẹ ní ìsàlẹ̀.
máa wólẹ̀. Lórúkọ Jésù.
Mi ò fẹ́ mọ ibi orísun bíi tí àìsàn yẹn ti wá. Èkè púríà nàmàkàyà, gbọ́ ọ̀rọ̀ Olúwa o, lórúkọ Jésù, ó yẹ gbá ìwòsàn.
Lórúkọ Àmín Jésù.
Ìbẹ̀wò Olúwa lélẹ́yìí, ìbẹ̀wò Olúwa. Nítorí àkókò wa, àti ìtúlẹ̀, mo sì fẹ́ gbàdúrà sí omi àti ohun gbogbo tó gbé lẹ̀, nítorí pé nínú ọ̀sẹ̀ yìí, Ọlọ́run máa bẹ ilé, ó máa bẹ ayé, ó máa bẹ iṣẹ́, ó máa bẹ̀ ẹ́ wò, ó máa bẹ̀ ẹ́ wò. Èyí túmọ̀ sí pé ta ni ẹni tí Ọlọ́run bẹ̀ wò? Ẹni tí Ọlọ́run bá bẹ̀ wò, ẹni tó wà nínú ìdè tí Ọlọ́run bẹ̀ wò, Ọlọ́run ló lè tú kúrò nínú ìdè. Ẹni tí Ọlọ́run bẹ̀ wò, ẹni tí ó ní ìdí ìrànwọ́, tí Ọlọ́run bá ti bẹ̀ wò, Ọlọ́run ló máa ràn án lọ́wọ́. Ó ní mo sọ pé ènìyàn nínú Ọlọ́run, Ọlọ́run nínú ènìyàn, ènìyàn bí áńgẹ́lì, áńgẹ́lì bí ènìyàn. Tó ìbẹ̀wò Ọlọ́run ni. Èmi bẹ̀ Jésù lọ́sàn yìí. Gbogbo ẹ̀yin tẹ́ ń wò mí, Ọlọ́run máa bẹ̀ yín wò.
Lórúkọ Jésù.
Ohun gbogbo tó dá yín dúró sójú kan, Ohun gbogbo tí ò jẹ́ kẹ́ ẹ jẹ́ èèyàn. Àwọn kan wá ní àwọn èèyàn wọ́n á pè èèyàn ẹlẹ́ran wọn, wọ́n á náà ń jẹ́ èèyàn kọ́ lè jẹ́ èèyàn. Kí ló ń jẹ́ bẹ́ẹ̀? Kàbáórí màsàtàbà.
Lórúkọ Jésù.
Tó o bá ti mọ Jésù, o ti mọ èèyàn. Tó o bá ti mọ Jésù, o ti jẹ́ èèyàn. Mo bẹ̀ Jésù nínú ọ̀sẹ̀ yìí, ó yá kó bẹ̀ ẹ́ wò.
Lórúkọ Jésù. Àmín Jésù.
Ó yá, gbé omi ẹ síwájú, gbé omi ẹ síwájú, gbé òróró rẹ síwájú.
Ibi tí mò ń lọ gangan náà nìyẹn. Oh, kábíyèsí o.
Tó bá jẹ́ handkerchief ló ní kó fi síwájú, ó di bàǹtẹ́ agbára.
Olúwa o. Jésù.
Harakuteba egekekuta imbrokotoe elikatuza imbragada egegede elikutoyama.
Lórúkọ Jésù. Lórúkọ Jésù. Lórúkọ Jésù. Lórúkọ Jésù.
Èmi bẹ̀ Jésù lọ́sọ̀ yìí, ọwọ́ agbára ìbẹ̀wò.
Lórúkọ Jésù. Lórúkọ
Gbogbo ẹ̀yin tẹ́ rí àmì iṣẹ́ omi tó gbé sílẹ̀ yẹn, agbára Ọlọ́run kó bẹ́ẹ̀ wọ̀.
Lórúkọ Jésù. Lórúkọ Àmín Jésù.
Èrètàlíkà puskataria èkèkèrútòlí palakata, ó yá, Ọlọ́run kó bẹ́ẹ̀ wọ̀.
Àmín Jésù.
Mo rán agbára Ọlọ́run sínú omi yẹn, sínú tó gbé sílẹ̀ yẹn, agbára Ọlọ́run kó wọnú ẹ̀. Ohunkóhun tó o bá ti fẹ́ lò ó fún, lórúkọ Jésù, ó yá kó máa jẹ́ fún ẹ.
Àmín Jésù.
Mahandala katalika.
Lórúkọ Jésù.
Lórúkọ Jésù, ó yá kó máa jẹ́ fún ẹ.
Àmín Jésù.
Nínú ọ̀sẹ̀ yìí, ọ̀nà kó là fún ẹ.
Àmín Jésù.
Nínú ọ̀sẹ̀ yìí, ìrànwọ́ kó dìde fún ẹ.
Àmín Jésù.
Nínú ọ̀sẹ̀ yìí, ó yá bá àánú Ọlọ́run Nínú ọ̀sẹ̀ yìí, gbogbo ohun tó ti ń retí, tó ti ń wojú Ọlọ́run fún lọ́jọ́ tó ti pẹ́, ègátàlí kàtàbà yakata, lórúkọ Jésù, ó yá kó tó ẹ lọ́wọ́.
Àmín Jésù. Lórúkọ Jésù. Oh. Àmín Jésù.
Gbogbo agbára tó dá ẹ dúró, mo bẹ̀ Jésù lọ́sàn ìbẹ̀wò láti òkè wá kó wọnú omi.
Lórúkọ Jésù. Hey, bàbá o. Àmín Jésù.
Nínú oṣù kẹta yìí, ó yá tẹ̀síwájú.
Àmín lórúkọ Jésù.
Ìwọ arábìnrin yẹn, wọ́n ti sọ ẹ́ lórúkọ àgàn ní ẹ, ẹni òmọjọ́ tó ti wà nílé ọkọ tó ò tí ì rọ́mọ gbẹjọ, ohun tó ń pè ní ìdènà, ìdádúró, lórúkọ Jésù, Ọlọ́run kó bẹ̀ ẹ́ wò.
Oh. Àmín Jésù.
Inú rẹ kó là.
Àmín.
Ó yá, inú rẹ kó là.
Àmín Jésù.
Níwòye ọdún tó ń bọ̀, ó yá, gbé ọmọ tiẹ̀ yọ.
Àmín Jésù.
Àṣẹ jáde nínú oṣù kẹta yìí, òpárí àdàbà, Ọlọ́run kó bẹ̀ ẹ́ wò.
Oh, Lórúkọ Jésù.
Ọlẹ̀ ayọ̀ kó sọ nínú rẹ.
Àmín.
Bẹ́ẹ̀ ló ṣe máa rí.
Àmín.
Àṣẹ Olúwa gùn kò yí padà.
Àmín. Àmín.
Ó ti rí bẹ́ẹ̀.
Àmín.
Jésù Olúwa wa.
Àmín, àmín, àmín lórúkọ Jésù. Ẹ bó ṣe máa rí nìyẹn. Tọ́rọ̀ àṣẹ bá ti sọ̀kalẹ̀, àṣẹ ti bẹ̀rẹ̀ sí ní sọ̀kalẹ̀. Bàbá wa, kẹ̀ tó máa lọ, àròjọ́ mùsùlùkùn, ẹ bá wa pe ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yín, ẹ fóònù nọ́mbà táwọn èèyàn lè pè yín sí, tẹ́ ẹ lè gbàdúrà fún wọn, àdírẹ́sì ṣọ́ọ̀ṣì àbí ibi tẹ́ bá fẹ́ kí wọ́n ti wá rí yín, ẹ bá wa nà ń bẹ́ẹ̀.
08033607104. Mo tún tún pè, 08033607104. Anytime tó bá fẹ́ rí mi, pè mí sórí aago yẹn. Ìpàdé kan ń bọ̀ o, ìpàdé kan ń bọ̀ ní Sunday tó máa last inú oṣù March yìí. Mo fẹ́ kó gbéradì fún o. Ìpàdé yẹn ń bọ̀ ní toll gate, ní toll gate lọ́tà.
Ẹ sọ àdírẹ́sì ṣọ́ọ̀ṣì yín, bóyá táwọn èèyàn tó ń wà nípínlẹ̀ Èkó náà.
The Evangel Faith Mission International, ILO lọ́tà, níbẹ̀ ni ìpàdé yẹn ti máa wáyé o. Mo fẹ́ kó gbéra jẹ anywhere tó bá ti wà, ṣá máa prepare kó o ló fẹ́ wá sí ìpàdé yẹn, nítorí pé ìpàdé ọ̀rọ̀ àṣẹ, ọ̀rọ̀ àṣẹ, ohun gbogbo, kí ni nǹkan tó ń da ayé rẹ láàmú, ìwọ gbé wá, Jésù lágbára láti yanjú rẹ̀.
Kábíyèsí.
Jésù ló ń ṣe o, kò ń ṣe èèyàn ló ń ṣe o. Jésù ló ní àṣẹ lọ́wọ́. Ohunkóhun tá a bá ti tú láyé, tá a dẹ̀ dè lọ́run, Jésù máa bá wa tú, ó dẹ̀ máa bá wa dé.
Kábíyèsí.
Àṣẹ jáde ọ̀sẹ̀ yìí, wàá gbọ́ròyìn ayọ̀.
Àmín Jésù.
Mo ní wàá gbọ́ròyìn ayọ̀.
Àmín Jésù.
Àánú àfọ̀hùn fún ayé rẹ̀.
Àmín Jésù.
Bẹ́ẹ̀ ló ṣe máa
Hey, ọba tó ní kọ́kọ́rọ́ tó ń ṣí tó ń tì, Jésù tó ní kọ́kọ́rọ́ tó ń ṣí tó ń tì. Hey, ṣílẹ̀kùn ayọ̀ mi o, kò tilẹ̀kùn mọ́ bànújẹ́. Ọba tó ní kọ́kọ́rọ́ tó. Ẹ wo, ẹ tún jẹ́ ká pàdé lọ́sẹ̀ tó ń bọ̀. Ẹ má gbàgbé pé abala méjì ni bàbá ọ̀rọ̀ àṣẹ ni wọ́n fi ètò ọ̀rọ̀ àṣẹ ti sáà yìí sí.
Ìbẹ̀wò láti òkè wá.
Ìbẹ̀wò láti òkè wá àkọ́kọ́ lélẹ̀. Má miss ẹ̀ lọ́sẹ̀ tó ń bọ̀, kò dẹ̀ palẹ̀ mọ́ ọkàn ẹ, kò sì mú gbàgbọ́ ẹ̀ dání. Yétúndé Adéyẹmọ lórúkọ tèmi. Ká tún fi re pàdé ní sáà yìí lọ́sẹ̀ tó ń bọ̀ lórí ètò ọ̀rọ̀ àṣẹ. Ẹ ṣeun bẹ́ẹ̀ ṣe ń wò wá.